But we can only hope that our people will survive at this very difficult time. Torí things are very, very tough and a lot of people are struggling láti fi nǹkan sẹ́nu. It's a tough time for majority of our people back home. We warned them, we told them that it was not worth going for another election. Our best bet òun ni pé ká kúrò ní Nàìjíríà. But since a lot of them wanted to bring Tinubu in as their president, ojú wọn ti wá já báyìí. So a lot of people are now struggling láti fi oúnjẹ sẹ́nu. Real struggle làwọn èèyàn wá ń struggle nísìnyí. A lot of people are struggling just to have three square meal. Ó wá difficult gan fáwọn èèyàn nílé nísìnyí. Many people are struggling, but we told them, we warned them, but they refused to listen to us. Wọ́n nẹnu wá rùn lọ́dọ̀ tiwọn, and now everybody is facing the consequences of the lies that the politician created for a very long time. I wish that there is another way we can explain things to our people, but àwọn èèyàn wọ̀ gbọ́. Wọ́n ti fi irọ́, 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 ọ̀pọ̀lọpọ̀ irọ́. So some people will struggle while some will not struggle. Òun lọ̀rọ̀ Nàìjíríà. So kọ́lọ́un kó ṣàánú àwọn èèyàn wa. Ń bọ̀.
Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èrè wa jọ wá lójú. Àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èrè wa jọ wá lójú. Àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Ọlá gbogbo Yorùbá pátá. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èrè wa jọ wá lójú. Àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èrè wa jọ wá lójú. Àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Ọmọlálẹ́dẹ̀ tó jọjú tọ́lá kan lé lọ́gbọ́n nínú. Èdè tàbí níbí, ọmọ dúdú àṣà níbí, abílẹ̀ tó fi débi ṣe. Mo lè ta láká pé níkiri tí mo bá wà. Mo lè fọwọ́ sọ̀yà pé ọmọ dúdú àṣà níbí. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Lápapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Orí bàbá ṣe pé báyìí, àbá pé ó dájú. Àbọ̀ àmútọ̀kùn bọ̀ tí ò lọ́mọ rí nínú. Kò yàtọ̀ sí bóyá pẹ́ bá mo dé láláwọ̀ dúdú. Láṣẹ ní àparapọ̀ kí Yorùbá dá dúró. Tábà finú konú, lásọ̀kan ó dájú. Àjòjì máa mú orílẹ̀ bọ̀, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Láparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Ẹ pé kò ó Sunday mi, ẹ pé kò ó Sunday mi o. Agbógun má ti di akọni nínú èèyàn o. Ẹ pé kò ó Sunday mi. Akọni tó yọ nílé tó ń gbani sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára. Mo mewé, mo mẹ́kò, mo lóògùn tó ń jẹ. Níwọ̀n bá yóò ṣe níwájú Ìgbòho. Ojú tó ti rógun tó dẹ̀ tún ti rọ́ sáré. Má fi wé sí ẹ tó ń wò lóye sílé. Bàbá mi fádà fọmọ ẹ̀ tó bá bí. Kì í mú nǹkan ogun kó tó lè ṣe rí ogun. Fúnra Ọlọ́run ló dẹ̀ ṣe lákọ̀rí. Kò dẹ̀ sí lówó fi ń tún téèyàn ṣe. Ìṣesí ẹ̀mí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ ńlá mo gbé fún Sunday Igboho. Ìgbòho òòṣà, owó bàbá dábì. Bóyá tí mo bá ní Ìgbòho òòṣà, ẹ sọ pọ́kùnrin ogun, ọmọ májàsọ́lá, ìjàgbá ìrọ̀rùn tó ń bá ní ìjàmbá ní rẹ o. Kì í sábògùn bójógun ẹ̀tọ́. Á ní ẹ má pè mí bó bá jógun tí yóò tọ́. Èyí lọ́pọ̀ mọ́tọ́ mi sọ pé kò dáa. Yóò dá lọ́dọ̀ yín lọ́dọ̀ tí wàá nìyàn ni ó. Ẹlẹ́dàá Oòduà ló bá wa mú Sunday wá.
Ọ̀rọ̀ níyàn tó mú ìyẹn lájúlé ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rúnmìlà ló la Yorùbá lójú. Àwọn alálẹ̀ ni wọ́n ti kú tán ti lọ. Ẹlẹ́dàá òkú látànà títí lèmi. Àkóso àkọ́kọ́ ní nílẹ̀ yìí. Fún rọrùn ọmọ Yorùbá. Alẹ́ bọ́ kúrò lóko àwọn ẹrú.
Kò fẹ́ gba fresh air ní òkun tó máa wọnú ilé lọ.
Lọ́ra sọ sílẹ̀ ẹ̀pẹ́ Abíọ́lá. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Ọmọ Yorùbá pátá mẹ́lẹ̀ yìí yẹ. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá mẹ́lẹ̀ yìí yẹ. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni. Professor Bánjí tó jẹ́ Akíntóyè o. Wọ́n ní má kí kò máa ṣe bó ṣe ṣe lọ. Akọni èèyàn ọmọ Adéyẹmọ. Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá mẹ́lẹ́yìn rẹ̀. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni. Bóyá kéré o. Bóyá kéré o.
Kéré o.
Gbogbo ọmọ Yorùbá. Ekúlé kó sọ fún tòkó.
Kéré o.
Kájàgbọ́ kúrò fóun bẹ̀.
Kéré o.
Kò bẹ̀ jẹ́ ká ronú o.
Kéré o.
Ká lè bọ́ kúrò pẹ̀lú o. Gbogbo àwọn ọba Yorùbá. Ni wọ́n sọ kójú wa ti là. Gbogbo àwọn ọmọ Yorùbá o.
Kéré o.
Ni wọ́n sọ kójú wa ti là.
Kéré o.
Wọ́n ní Yorùbá mọ̀ ọ́ stand.
Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ kálẹ́, àdẹ̀kù akú bó ṣe ń lọ. Ìwọ àgbọ̀ yẹn. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri.
Ojúmọ́ ire, ojúmọ́ ògo, ojúmọ́ ọlá ló mọ gbogbo àwọn ọmọ kóòtù òjìrè àti.
Ẹ jẹ́ ń lọ bí a máa rí speaker mi, so ẹ jẹ́ ń lọ wá speaker mi jáde ká lè fi gbọ́ ohun tí Kentos send sí mi. So ẹ ká gbọ́ má kọjá mi olùgbàlà. Ẹ má yẹ kí ọ̀rọ̀ Yorùbá nation kó kọjá. Mo kí ẹ easy, mo kí mọ́ sí mi, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí àwọn tó ń ṣọmọ Yorùbá, mo kí àwọn tó ń ṣọmọ Yorùbá tó fẹ́ Yorùbá nation. Ká ọmọ Yorùbá máa sọ pé òun ò fẹ́ Yorùbá nation, ṣẹ̀rí pọ́rọ̀ yẹn ó sound bákan létí. Odindi ọmọ Yorùbá, ìmọ́lẹ̀ Yorùbá, mo kí ẹ brother mi. Kọ́mọ Yorùbá máa sọ pé òun ò fẹ́ Yorùbá nation, ọ̀rọ̀ yẹn ó sound bákan. Gbọ́ Káyọ̀dé Fáṣọlá, má kọjá mi olùgbàlà. Mo kí ẹ Dict 333, ó ní Yorùbá are the best. Bẹ́ẹ̀ni, but we gotta get out of them. Our other flyer have arrived. The beautiful one. I'm sure you've all seen it. I've posted it already. So tẹ́ ẹ báyìí tí rí, ẹ lọ sórí social media mi. Ẹ 10,000 copies. Ẹ bá fún wa lówó àtúnṣe sí o. Ẹ ṣe ríran. Mo ti pe Alhaja Adéyẹyè lórí video call. She was shocked, but she was happy. Mo ti send ẹ̀ sólóyè Ìgbòho náà. So ẹ máa gbọ́ ilé mú bọ̀.
Ṣe rere fún mi lèní. Kiri bá jíjẹ kí lọ́nà gbégbá. Jẹ́ kí n rí jẹ́ jẹ́.
Káyọ̀dé Fáṣọlá, we only have one hour, then a lọ sísàlẹ̀, a máa lọ sọ èyí tó kù later.
Olùgbàlà. Ṣe rere fún mi lèní. Kiri bá jíjẹ kí
Lọ́nà gbégbá.
Jẹ́ kí n rí jẹ́
Ṣe o.
Mo kí Adam, mo kí àmì Bọ́láńlé Kẹ́mi, mi ò bẹ́ ẹ lọ́rọ̀. Mi ò bẹ́ ẹ lọ́rọ̀. Kí lọ́nà gbégbá. Nǹkan kan gbé ṣe o. Àrí ẹni sùúrù, àrówó ṣe nílẹ̀ Yorùbá mọ́ báyìí. Gbogbo òwò tá à ń ṣe, à ń struggle, àrí òwò gidi ṣe mọ́. Àbí mo parọ́?
Kí gbogbo àwọn àgbẹ̀ lónìí.
Ògúngúrú ẹ̀yọ̀. Ògúngúrú sọ. Ògúngúrú sọ. Yẹ́mi lóhùn. Àwa ìmọ̀ ìran ọmọ aládé, ẹ wá wo bí gbogbo wa ṣe ń tàràkà káàkiri gbogbo àgbáyé. A wà l'abroad, ìhín, ó wà Nàìjíríà, ó wà láfíríkà, à ń tàràkà náà ni. Àwọn tó yẹ pé nígbọ́ náà lọ́hùn, àwọn ìyá wa olówó ni wọ́n, àwọn bàbá wa olówó ni wọ́n. Béèrè 1 million lọ́wọ́ daddy ẹ nísìn, èpè ló máa ṣẹ́ fún ẹ. Àwa gan ló ń pè ní abùjẹ́dànù, abùjẹ́dànù lọ́mọ Yorùbá. Ẹ wo ibi tá a wà lénìí báyìí, ṣó tẹ́ ẹ lọ́rùn? Bàbá yìí ló kọrin yẹn. Ògúngúrú sọ, ògúngúrú sọ. Mo kí ẹ ìfẹ́ ní ifá nímọ́lẹ̀ ayé. Tẹ́ ẹ̀ bá ti dá Ìgbòho lóhùn, tẹ́ ẹ̀ dá bàbá Akíntóyè lóhùn, a máa wà níbi tá a máa máa struggle ni. Ògúngúrú sọ. Ẹ jẹ́ agbọ́n mi tán ká tó continue. One hour náà ni. Nàìjíríà ti jẹ wá máyé. Wọ́n ní káyé má jẹ mí máyé láyé gbá yẹn ni ẹ. Nísìnyí, Nàìjíríà ti jẹ wá máyé. Wọ́n ní ayé má káyé má jẹ mí máyé. Nàìjíríà, e don chop everything wey belong to us. Àtàwọn òyìnbó, wọ́n ti jẹ gbogbo ẹ̀. Mú kí ẹ̀gànà lóyèdè. Àwa dẹni tó rí ṣe, àwa dẹni tí ó ń struggle, àwa dẹni tí tá a báyìí tí pé abroad, a lè fóúnjẹ sẹ́nu. Tá a báyìí tí ìwáyàn kan nílé, àwa ń struggle. Akọ́ṣẹ́ mechanic, ààrẹ ni wàá gbé mọ́tò fún wa mọ́, gbogbo mọ́tò ti dẹnu kọlẹ̀, kò sépo nínú ẹ̀. A lọ sí yunifásitì, kò ní nǹkan kan tó mú jáde, àfi ṣe POS. Ṣerú life yẹn ló fẹ́ àbí ká kúrò nú ẹ̀? Ó kù sí ẹ, kù sí mi lọ́wọ́. Easy sọ pé fact ni mò ń sọ. Abùjẹ́dànù lọ́mọ Yorùbá. Tá a bá wọṣọ léènì, tó bá dọ̀la, èmi la máa ní kó gé sí wa lọ́rùn. Ẹlòmíì nísìn, bus corner kò yẹ̀ wò, òun lẹ́ ń wọ̀ nísìn. Gbóhùn sókè, ó kù díẹ̀. Nídìílé kọ̀ọ̀kan, kódà tó jẹ́ ọmọ tálíkà nìyẹn níjọ́ náà lọ́hùn, tálíkà àtijọ́ náà lọ́hùn ẹ̀, kódà kò ṣeé máa fi wé tálíkà tì sí.
Ṣé mọ̀ pé nígbà yẹn aláwọn tó jẹ́ pé wọ́n lówó gan ládùúgbò, but ìwọ tó jẹ́ pé bàbá ẹ̀ gan tálákà ni, ẹ sì ń rí jẹ díẹ̀díẹ̀, ẹ sì ń rí jẹ, àti tálákà àtolówó, everybody wan struggle nísìn nínú Nàìjíríà. Ṣé mo parọ́? Gbóhùn sókè. Àní Nàìjíríà ti jẹ wá máyé. Ìlú tó ń pè ní Nàìjíríà. Bàbá mi Kúnlé Ṣítà, mú kí yín. Bàbá mi Dada Gold, mú kí yín. Ìyá wa Mofolúkẹ́, mú kí yín. Mo ní Nàìjíríà ti jẹ wá máyé. Nàìjíríà don chop our life inside his own life. Àwọn Ọbásanjọ́, àwọn Babangida, àwọn politicians. Ẹ wo Yahaya Bello, ẹ wo gbogbo bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà lénìí lénìí. Mo tútù rí fídíò kan, girl yẹn àti gbáyà, gbogbo ọmú ló wà níta báyìí. Wọ́n fi ṣe ritual l'Àbújá lọ́tẹ́ẹ̀lì kan. Ẹ̀yin ọmọbìnrin, ẹ jẹ́ wà careful, wọ́n máa fi ẹ́ ṣe ritual ni o. Gbóhùn sókè. Next month, ó kó gbogbo ẹ wá, ó coincident mọ́ rẹ̀. Wọ́n ti fún mi ní update lórí ìyá wa Janet Fashakin. Gbogbo gbàtà bá fẹ́ ṣe nǹkan ní London ní oṣù tó ń bọ̀, ìjọ náà lọ́hùn ni màmá yẹn, wọ́n máa gbé màmá yẹn lọ sí ilé ló lọ tààràrà. Kọ́lọ́n bá wa fọ̀rún kẹ̀yà yẹn lágbára Elédùmarè. A máa sọ̀rọ̀ púpọ̀ lé lórí. Mò ń bọ̀. You still dey let politician dey tell you say e go better, e go better. The thing wey dey tell our papa, dey tell our mama, Nigeria go better. E no go better for Nigeria. Nigeria is a crime scene. Mr. Kolawole KSK, mo kí yan mọ́tòṣọ́ Ọláwùnmí.
Ajé bí mo bá sùn, jẹ́ ń báyọ̀ jí.
Hey, àwa báyọ̀ jí lójoojúmọ́. As you dey wake up inside Nigeria, eh, no peace of mind. Àwa tá wà l'abroad gan, tá a bá ṣe ń jí báyìí, ìrònú yín ló fi pa wá. As we dey think about our people, na that one dey give us high blood pressure for those of us wey be diaspora. Àbí tẹ́lẹ̀ tá a bá dẹ̀ sùn, inú wa máa dùn. In the 60s, nígbà táwọn bàbá Awólọ́wọ̀ tó ń ṣe nǹkan dáadáa, bomb bastard ní gbogbo àwọn tó wà níbẹ̀ nísìn, they are criminals.
Àtèmi àtayọ̀ ní kó jọ wọlé.
Àní there is no ayọ̀, ayọ̀ sí ní Nàìjíríà kankan. Ilẹ̀ Yorùbá láyọ̀ wà. Ọlọ́run máa jẹ́ ká rí ayọ̀ bọ̀, kò ń ṣe nínú Nàìjíríà. Tó bá sọ pé ó máa rí ayọ̀ nínú Nàìjíríà, ikú ló máa pa ẹ́.
Kóhun tó jù mí lọ.
Wọ́n ní má kọjá mi olùgbàlà. Ilẹ̀ Yorùbá ló ń pè bẹ́ẹ̀, no be Nàìjíríà, torí pé olùgbàlà ti kúrò nínú Nàìjíríà. Is a devilish, wicked, evil country, devilish, evil country wey no care about the citizen. If you like, say I dey lie. Your papa say the same thing, say Nigeria go better. Wey be your papa now? Gbọ́n sókè, mo bọ̀.
Ṣé fún mi lè ní?
A lè rí bá ti ṣe nínú Nàìjíríà, kò ń ṣe pé ẹ máa máa jẹra yín lẹ́sẹ̀ ni. Ẹ máa máa léni léni. How many people don see that video? Beautiful girl for Abuja, they wan use am for ritual. Ọmú gbogbo ẹ̀ lọ́kó síta báyìí. Ọmọ yẹn sáré faṣọ bó báyìí. She for don die if she say she no scream up. They for don use her for ritual for Abuja, for Abuja. I don't know whether na today e happen or yesterday. That video dey on social media, e dey on social media. I no fit post am because the girl breast, everything dey outside. Ìlú wèrè, ìlú wèrè. Nígbà kan làwọn ìyá wa máa lọ sí Hong Kong. My mom used to go to Hong Kong. When she comes back, she will bring goods, she take it to Jankara. Within one week, wọ́n ti fowó exchange. Nísìn, blood money na im dey inside Nigeria. Blood money, everybody just dey spend blood money. Evil country. Gbóhùn sókè. Just 30 more minutes, we end this program. So that one, I'm satisfied now. So now let's now play my sister one that she sent to me. There's not much to talk. I just came to collect energy from the forest wey dey inside my front house.
Gbé lórí àlàyé akí gbogbo wa o, àkójúmọ́. Mo fẹ́ wá pe àkíyèsí àwa ọmọ Yorùbá sí ètò kan tó ń lọ lọ́wọ́ ní London, United Kingdom.
Òun ni ètò rally tó máa ṣẹlẹ̀ ní on the 12th of October. Fún gbogbo ẹ̀yin àwa àwọn ọmọ Yorùbá tá a fẹ́ orílẹ̀-èdè Yorùbá, tá a fẹ́ ìgbáyégbádùn, tá a fẹ́ ètò àtúntò àtúnṣe, tá a fẹ́ ìgbáyégbádùn fún ìran àwọn ìyá wọn, bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká péjú pésẹ̀ sí rally yìí. Èmi ọmọ yín náà ní Kẹ́hìndé Àbẹ̀bí Ìgàdùbí, Ìmọ́lẹ̀ Ajé, ó pé tọ́lọ́run fi dààmú ọlọ́gbọ́n, èmi náà ni. Ẹni mo wá kéde yìí wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ò tẹ́ lọ́rùn àti ní gbogbo Nàìjíríà pátápátá tí ò tẹ́ lọ́rùn, tá a fẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń rí, ẹ jẹ́ ká jáde. Àlógún tá a lè jà níbọn àládàá. Ẹ jẹ́ ká jáde, ẹnu wa àti ìgbìyànjú wa láti fi jáde, láti fi sọ pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ bá wa tò ìlú wa kí ebi yé pa àwọn èèyàn wa kú. Ó tó, ẹ jẹ́ ká ṣe gbìyànjú yìí. Ẹ má jẹ́ ká fi wò pé bóyá Yorùbá nation làwọn kan, bóyá Hausa nation làwọn kan, bóyá Igbo nation làwọn kan. Rárá, ẹ jẹ́ ká jáde, torí pé ìṣẹ́ tó ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà ní economics wise, l'economy wọn, ó pọ̀, ó pọ̀. Ẹ jọ̀ọ́, fún gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ àhesọ ọ̀rọ̀ wípé ṣé London ló ti fẹ́ gba ìlú ni, ó jẹ́ kẹ́ ẹ bira yín nígbà tí wọ́n fẹ́ ṣe ètò ẹ afẹ́ wọlé presidency, tí wọ́n fẹ́ ṣe ètò yìí, tí wọ́n wá sí Coman House ní London wá debate. Kí ló dé tẹ̀ bira yín gbà yẹn wípé ṣé London ni wọ́n fẹ́ rule ni, tó fi jẹ́ pé London ni wọ́n ti wá debate? Ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan kan ta kókó tó so tí ó sọ̀rọ̀, tó jẹ́ pé ẹni tó dúró níta kò lè rí o, àfẹni tó bá wà nínú ilé tó jọmọ gbà fún rẹ̀. So nídìí èyí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde sí BBC ní Oxford Circus lọ́ndì 12. Ẹ máa máa rí flyer yẹn tó ń lọ kiri, ẹ máa máa rí ètò yẹn bí àwọn world media, Koiki Media. Bàbá mi, mo kí yín o, ẹ kú ojúmọ́. Ẹ máa rí bí ó ṣe ń lọ káàkiri, bí wọ́n ṣe ń polówó ẹ̀ tuntun, nítorí ìran wa ni o, nítorí wàhálà àti ìpayín keke tó ń ṣẹlẹ̀ lórí ìran wa. Kì í ṣe pé bàbá Tinubu ò ṣètò o, omi pọ̀ jọkà lọ, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀, omi pọ̀ jọkà lọ. Ẹgbẹ̀rún angel ò lè tún Nàìjíríà ṣe àfi tá a bá tún ètò bí gbogbo ẹ̀ ṣe lè lọ bó ṣe jẹ́ kó lọ, tá a fi ń rí ìrọ̀rùn gbé nílùú tá a wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá sí ètò yìí, rally on the 12th of October. A pè gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátá tí tẹ́ ẹ̀ ń fẹ́ kí àtúntò àtúnṣe, kí orílẹ̀-èdè yín kó di òmìnira, ẹ bá wa jáde, kẹ́ wá fi ẹ̀hónú yín hàn, torí pé ojúmọ́ ire, ojúmọ́ ògo, ojúmọ́ ọlá ló mọ́ gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire àti gbogbo àwa abẹ̀mí ènìyàn tá à ń gbé lórí ilẹ̀ alààyè. Kí gbogbo wa àkójúmọ́. Mo fẹ́ wá pe àkíyèsí àwa ọmọ Yorùbá sí ètò kan tó ń lọ lọ́wọ́ ní London, United Kingdom. Òun ni ètò rally tó máa ṣẹlẹ̀ ní on the 12th of October. Fún gbogbo ẹ̀yin àwa àwọn ọmọ Yorùbá tá a fẹ́ orílẹ̀-èdè Yorùbá, tá a fẹ́ ìgbáyégbádùn, tá a fẹ́ ètò àtúntò àtúnṣe, tá a fẹ́ ìgbáyégbádùn fún ìran àwọn ìyá wọn, bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká péjú pésẹ̀ sí rally yìí. Èmi ọmọ yín náà ní Kẹ́hìndé Àbẹ̀bí Ìgàdùbí, Ìmọ́lẹ̀ Ajé, ó pé tọ́lọ́run fi dààmú ọlọ́gbọ́n, èmi náà ni. Ẹni mo wá kéde yìí wípé gbogbo ẹ̀yin tí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ò tẹ́ lọ́rùn àti ní gbogbo Nàìjíríà pátápátá tí ò tẹ́ lọ́rùn, tá a fẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń rí, ẹ jẹ́ ká lógún tá a lè jà níbọn àládàá. Ẹ jẹ́ ká jáde, ẹnu wa àti ìgbìyànjú wa láti fi jáde, láti fi sọ pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ bá wa tò ìlú wa kí ebi yé pa àwọn èèyàn wa kú. Ó tó, ẹ jẹ́ ká ṣe gbìyànjú yìí. Ẹ má jẹ́ ká fi wò pé bóyá Yorùbá nation làwọn kan, bóyá Hausa nation làwọn kan, bóyá Igbo nation làwọn kan. Rárá, ẹ jẹ́ ká jáde, torí pé ìṣẹ́ tó ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà ní economics wise, l'economy wọn, ó pọ̀, ó pọ̀. Ẹ jọ̀ọ́, fún gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ àhesọ ọ̀rọ̀ wípé ṣé London ló ti fẹ́ gba ìlú ni, ó jẹ́ kẹ́ ẹ bira yín nígbà tí wọ́n fẹ́ ṣe ètò ẹ afẹ́ wọlé presidency, tí wọ́n fẹ́ ṣe ètò yìí, tí wọ́n wá sí Coman House ní London wá debate. Kí ló dé tẹ̀ bira yín gbà yẹn wípé ṣé London ni wọ́n fẹ́ rule ni, tó fi jẹ́ pé London ni wọ́n ti wá debate? Ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan kan ta kókó tó so tí ó sọ̀rọ̀, tó jẹ́ pé ẹni tó dúró níta kò lè rí o, àfẹni tó bá wà nínú ilé tó jọmọ gbà fún rẹ̀. So nídìí èyí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde sí BBC ní Oxford Circus lọ́ndì 12. Ẹ máa máa rí flyer yẹn tó ń lọ kiri, ẹ máa máa rí ètò yẹn bí àwọn world media.
Koiki Media, bàbá mi, mo kí yín o, ẹ kú ojúmọ́. Ẹ máa rí bí ó ṣe ń lọ káàkiri, bí wọ́n ṣe ń polówó ẹ̀ tuntun, nítorí ìran wa ni o, nítorí wàhálà àti ìpayín kékeré tó ń ṣẹlẹ̀ lórí ìran wa. Kì í ṣe pé bàbá Tinubu ò ṣètò òun, omi pọ̀ jọkà lọ, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀, omi pọ̀ jọkà lọ. Ẹgbẹ̀rún angel ò lè tún Nàìjíríà ṣe àfi tá a bá tún ètò bí gbogbo ẹ̀ ṣe lè lọ bó ṣe jẹ́ kó lọ, tá a fi ń rí ìrọ̀rùn gbé nílùú tá a wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá sí ètò yìí, rally on the 12th of October. A pè gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátá tí tẹ́ ẹ̀ ń fẹ́ kí àtúntò, àtúnṣe, kí orílẹ̀-èdè yín kó di òmìnira. Ẹ bá wa jáde, kẹ́ wá fi ẹ̀hónú yín hàn, torí pé ojúmọ́ ire, ojúmọ́ ògo, ojúmọ́ ọlá ló mọ̀ gbogbo àwọn ọmọ.
So that is My beautiful sister, another sister that love so much Our people, and we all cry.
Ojúmọ́ ire, ojúmọ́ ògo, ojúmọ́ ọlá ló mọ̀ gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire àti gbogbo àwọn abẹ̀mí ènìyàn.
Bílẹ̀ Yorùbá ṣe rí bẹ́ẹ̀ nílé o, darkness everywhere. This is how Yorùbá land is. Ṣé mo parọ́, bàbá mi Adéọ̀sùn Timothy? Thank you, Jesus. Àgbẹ̀lọ́ba. Mo kí Dennis Otto, mo kí Yami Elizabeth Adesanya, Mr. Azan Tijani, mo kí yín sà. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Yoruba nation has nothing to do with religion. I have stated it and I'll continue to state it. Inside Yoruba land, lálẹ́ yìí, many Yoruba people are sleeping in darkness like this. Many Yoruba people cannot move from point A to B. Mo kí ìyá wa Táíwò Fásánmi, mo kí bàbá mi Ọláwùnmí, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo ṣe mo tẹríba fún yín. Mo kí àwọn ọba Ìgbòho ní gbogbo àtàbá tí ń kí àwọn ọba ká máa ṣí fìlà. Ṣé ó tẹ́ wa lọ́rùn tí a wà nínú tí wọ́n bá lọ Nàìjíríà tó tan generator, àwọn tó wà nílé ò rí owó generator débi pọ́ máa ra epo? Gbogbo generator ti pack up. Àwa gan Koiki Media, a ní generator tíyàn kan ní ká máa lò tó yá wa, àrówó epo rà sí. Ọmọ mi tó ń bá mi ṣiṣẹ́, níbo mo ti fi máa rówó epo lójoojúmọ́? Gbogbo businesses, kò sí kankan tó ń ṣiṣẹ́. We are not here because a fẹ́ràn Tinubu, no. We are here because a fẹ́ràn ìran wa. Ìyà ń jẹ ìran wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Our people are in danger. Púpọ̀ náà àwọn tó ń gbé ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ilé tó ń gbé, ẹ̀ẹ́bẹ́ lòmíì sunkún pé, "Ah, kí ló lè tó yìí? Kí ló ṣẹlẹ̀?" Pé kí la ṣe? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀? Tá la ṣẹ̀? Enough is enough. Constitution tí Tinubu ń lò kò lè fi govern wa. Mo kíyà wa, mo folúwakẹ́. The 1999 constitution is a this is how our people are. Don't tell me to switch on the light. This is how Yoruba people are living. Forget about the people living in Banana Island. We are talking about people living in the remote part of Yoruba land. Bí ẹ̀yin ilẹ̀ wa wa ní o, àlàáfíà lèmi wà. Bàbá mi Benjamin Adumati, ẹ kú tọ́jú mi ní gbogbo ìgbà. Gbogbo ìgbà ni bàbá yìí máa ń ní, "Kóìkì, o ò lè máa ṣe wàhálà ká má fún ẹ ní kankan." Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń support platform wa. I wish I can give every one of you money every day, but this is the only thing I can give. Let the struggle come to reality. And èmi náà dẹ̀ lọ jókòó, a máa plan bá ṣe fẹ́ make owó tó ní jẹ́ owó blood money, bá ṣe fẹ́ export using a valuable Yoruba passport, not the shit old Nigerian passport. Nigeria is still a country. So if you have your passport, I still have mine. Àwọn tó ní British passport, they are lucky. Ẹni tó ní German passport, ẹni tó ní Australian passport, American passport. Mo kí Yami Awoniyi. So what we are here for is not so that we can be abusing politicians. We are just calling them back home if they are going to listen. Because our people cannot be living this kind of life where there is no electricity supply. Mo ń sọ fún yín pé ní family mi kan níbì kan nílẹ̀ Yorùbá, àwọn kan jẹ́wọ́ ná, wọ́n dẹ̀ gé gbogbo ná àdúgbò yẹn. Àwọn tó jẹ́wọ́ ná wọ̀ tó mẹ́rin, wọ́n dẹ̀ gé gbogbo ná yẹn. Àwọn tí wọ́n fẹ́ sanwó ná, tó fẹ́ nídìí ná, àwọn wà lábẹ́ ibi tó ń pè ní Ṣé band A lẹ́ ń pè? Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, kò síná, ó ti di 5 days lẹ́nìí. We can't continue like this. Everybody tó ní shop, kò síná níbẹ̀. A lè máa fi generator fi power. Mo lè faná sí bíbá nísìnyí kí n tanná sí bíbá. Mo kàn decide pé mo fi faná ni. Ẹ má jẹ́ kí àwọn olóṣèlú sọ fún wa pé ẹ wọ́n fẹ́ dàlúrú ni. A dàlúrú, àwọn olóṣèlú ti dàlúrú fúnra wọn. Ọmọ ọ̀tá wa pọ̀ rẹpẹtẹ, àwọn tó máa yọ fóònù, àwọn tó fẹ́ jalè, àwọn tó fẹ́ pààyàn. That is not the kind of lifestyle tó jẹ́ kọ́ ọmọ Yorùbá wà. Àwa ní ògo adúláwọ̀. The world is waiting for us to develop, intelligent wise, security wise, economic wise, innovation, patent. Ẹ wo program tí mo ṣe láàárọ̀ ìtẹ́ ẹ̀ báyìí ti wọ̀, ẹ lọ wò ó. Ẹ̀yin tó kù, máa post ẹ̀ tí bá ti download ẹ̀, because orí platform kan láti ṣe. In 18th century làwọn kan ti ń kọ ìtàn Egypt. Don't let the politician, àwọn olè tí wọ́n sọ fún yín pé àwọn tó ń pariwo lábẹ́ bàbá Akíntóyè àti Ìgbòho, olè ni wọ́n. Àwọn politician gan ni olè tó kó wa sínú darkness. This is the darkness táwọn Yorùbá ń sùn lálẹ́ yìí. We are not lazy people, and you cannot rectify the problem of Nigeria. Nobody can rectify the problem of Nigeria. It is beyond human. Mo mọ òyìnbó tí mo fẹ́ lò bẹ́ẹ̀ yẹn. Mo kí Ṣẹ́gun Ọ̀nà, mo kí mọ́sí mi, mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà. Ẹ̀yin àgbààgbà, ẹ bá wa bá àwọn àgbà tó kù sọ̀rọ̀ pé àwọn ọmọ wọn, inú ń bí wa, ara ń kan wa, inú ń bí wa gan ni níbi tí ilẹ̀ Yorùbá délé ní for not working. After 20 years of democracy, ó jẹ́ kí a ní 24 hours power supply, but nígbà tí àráyè lo gbogbo tó jẹ́ nǹkan mùdùnmúdùn wa, how do you end up hearing Ogun State sold Ogun State to Chinese? We can no longer bear this anymore. Tinubu has nothing to offer. He has just come to waste our time. This is the time ká gbóhùn sókè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ wà ń lé. Ìgbìyànjú yín, Ọlọ́run àtúbọ̀ dé ládé. Ìgbìyànjú tàwa náà, Ọlọ́run á dé ládé. We are not gonna give up until our quest for the struggle of Yoruba nation becomes reality. Ẹ̀yin tẹ́ wọ́n sọ pé how can a Yoruba man, a Yoruba boy, against your right to self-determination? The whole Nigeria was a British creation. Look at everywhere in England, there is electricity 24/7. Whereas the country that are joined together, there is no electricity for 24/7. Why? There is no basic amenities. Life is miserable. And yet, àwọn ló join wa papọ̀. Why did they join us together when they should have left us as a single entity the way they met us? This is the argument, and this is why we are saying they must de-amalgamate that country called Nigeria. The Biafra wants to go. The Ijaw people wants to go. Don't worry about the criminals that are in the creek sucking the petroleum. They might tell you they don't want the breakup of Nigeria because they are milking out of the people that should be enjoying that crude oil. How can we say we are number 6 crude oil producer in the world, even though we are not producing it? Don't let anybody fool you and use religion to tell you, no, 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 don't go and listen to them. These are people that are against the government. The government itself is against you. That wicked country, that country that should never have been a country, that country, this is a lot of people in Nigeria. Ah, mo ń bọ̀, ẹ jẹ́ a gbọ́ wá, ẹ jẹ́ a gbọ́ Ìgbòho, mo ń bọ̀, ẹ jẹ́ a gbọ́ Ìgbòho, ẹ jẹ́ a gbọ́ Ìgbòho, mo ń bọ̀, ẹ jẹ́ a gbọ́ Ìgbòho yìí.
Ẹ wá wà mí Ọlọ́run lára mi. Ẹ̀sùn wá wà mí Ọlọ́run lára mi.
Ah.
Ẹ wá wà mí Ọlọ́run lára mi.
Torí ilẹ̀ ti ṣú, ká má pariwo sáwọn èèyàn létí. Now, before we start winding down, Is this the kind of life you want? Oh, ẹ má bínú. This thing no wan make I no play Igboho all the time. Now, is that the kind of life you want? You want the kind of life where you are studying, you are using the mobile phone torchlight. The mobile phone torchlight is not for you to be reading. It's going to destroy your eyesight. The mobile phone is not for you to be looking for something in the house like this. It is just there for an emergency purpose. Ẹ̀yin wá ń lò ó bígbà tó jẹ́ pé ó jẹ́ proper electricity. We have the wind turbine, we have the solar panel, we have the water that can generate electricity. Your experience in engineering to give us that development. Have 24 hours electricity, because tẹ́ bá ti ní electricity to stand, you will know what is happening around the world. So they want to stop that. And that is the reason why we must say enough is enough. Nigeria is a zoo. It is not going to work. It was never designed to work. And we must not allow it to continue. Because the end of Nigeria, òun la wà nísìn. A ti wà ní the end of Nigeria. But many of you don't want to agree because you are still listening to Portable. You are listening to Davido. You are listening to all these Yoruba artists that are doing very well. So you two are praying that one day you will do like them. Not everybody is going to sing o. You see, the light there alone is good. Look at how the reflection of that light is. Eh? Kò ń ṣe gbogbo èèyàn ló máa play football o. Kò ń ṣe gbogbo èèyàn ló máa jẹ́ engineer. But you can just live a normal life and enjoy it until death will come to you when you are old. But you don't want that. You want the lies and the lies and the lies. We will not stop talking. So, mo dúpẹ́ fún ẹ̀yin tí ẹ support Koiki Media platform as we receive the last batch of our leaflet. If you want us to do another one, we can do it. There's still a bit of time, but it has to be done between now and the next couple of days so that we can receive it and we can be able to distribute it. Àwọn tó wà nílé, they need your help. If you can support an individual, but how are we going to support over 60 million Yoruba people? Are we government? We are not government. You need government to work to support you. Not me send you 20,000 naira today, then another person send you 10,000. No, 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 no. It doesn't work like that. You need a government, government, ìjọba tó ń ṣiṣẹ́, tó nétò policies, tó gbé welfare kalẹ̀. This is what you need. You don't need penny, penny there, penny there, penny there. No. But a lot of you don't want to understand that. You are hoping that one day everything will be fine in Jesus' name. No, Jesus is not stupid. Jesus knows that the contraction country called Nigeria has been pakala. Okay? So stop calling Jesus, stop calling Muhammad sallallahu alaihi wasallam, and stop consulting our babalawo. We are in the end of Nigeria, and it will happen. But a lot of you want to know how. I saw a video today. Soldier want to kill each other. I pray they kill each other quickly. Mo ti post video yẹn. I pray they killed each other. Kó páyà ara wọn ní kíákíá. Àdúrà tèmi gbà nìyẹn, kí navy àti sójà àti DSS kan yìnbọn, kó páyà ara wọn, kó fìbọn fọ́ra wọn lórí, so that the end will come quicker than we want. Let's continue to tell somebody. Let's continue to engage somebody. Let's continue make sure that whoever tó ti gbọ́ eléyìí dé ni àti rélè tẹ́lẹ̀, eléyìí ṣe pé ó kéré nígbà tí wọ́n á fi ṣe ilé, wọ́n á realize pé okay, mo ní láti increase the size yẹn díẹ̀. So mo kí gbogbo wa. So lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, ní gbogbo ibikíbi tẹ́ bá wà tí ẹ bá ń rí wa, a dúpẹ́ fún yín o. So that is how far we can go tonight. Hopefully we kickstart again tomorrow, Friday.
Because I'm not going to come out again. I'm probably going to take a bit of rest. But I might continue the awareness. The Star Radio is not going to be on tomorrow. Archie is busy. I couldn't join them today. Like I told them, I'll be trying my best now that my project is winding down a little bit. We see how we can do it. If you have any question, if you can't get hold of me, find any other media, ask them the question. They will answer you. Gbogbo ẹ̀yin tí ẹ bá sì fẹ́ ra dinner ticket for CSI, let us know. It is £100. You can still buy it. There's still availability of some space available. The ticket is still available. The rally is an open public event. Má wá síbẹ̀ kó fi wá dàrú. Má wá sí rally tó o bá ní dinner ticket, má yọjú, wọ́n ní jẹ́ o wọlé. Hòtẹ́ẹ̀lì ni, kò ń ṣe lágbolágbo. Even gan tí Wàsíù gan bá wá kọrin, ó ní security. You cannot just enter. Tẹ́ ẹ bá ra ticket, ẹ má worry, gbogbo yín náà lè máa rí CSI, ìyẹn olóyè Ìgbòho. Ẹ̀yin tẹ́ ẹ ní ṣé bàbá Akíntóyè máa wá, I cannot confirm that yet whether it's coming or not, but Prophet Ologunluwa is flying from America, the youth leader. Oba Ogboni is coming from Nigeria. There are few others that are flying from different part of the world, from Ireland, from different part, from around the UK. Yes, you are in Nigeria, but ọmọ Yorùbá ni ẹ́, you have the right to be there because you know what you are enjoying here and what your people are not enjoying on the other side. Don't be selfish. You cannot give anybody £100 every month. That's even if you have that £100. £100 is a lot of money. You will need at least 8 hours job, depending on your work anyway, to make £100 because the wages is £11.40. And we cannot compare it with Nigeria. My economy here is different from Nigeria. I live in pound sterling. I don't live in naira. So when some of you say, "Oh, we should compare Nigeria and here," no, we can't really compare. But what we are saying in Nigeria should have progressed far better than this country. Mukia Dizzy man, innovation, patent. There are a lot of things that can give us money. I was at Canary Wharf area today. I couldn't do a lot of video in that area because I was on the move. I saw HSBC, Barclays. I want to see them in Yoruba land in the near future, competing with our own banking system, not the one that Olori Buruku Sanusi to destroy. Sanusi destroyed the Yoruba banking. We need a Yoruba economy. Forget about the lies about Cardoso, Wale Edun. They're only being paid and doing their job. That is what government does. They tell lies. They are working under this imperialism and neo-imperialism. We have what they call a leader, Professor Adebanji Akintoye. I am not the leader of the Yoruba nation. Abiodun Monday, shout out to you. We also have YSDM. I am a media. Fẹ́mi Adéyẹmí, brother mi, ò pè mí rárá, ò pè mí, gbogbo owó tó lọ ná nílé, owó tí bíbá gbọ́dọ̀ ná, Ọlọ́run àbọ̀ ẹ̀ láṣìírí, mo mọ̀ pé ó ṣì ń recover. O ò sọ pé o fẹ́ ra aṣọ, o ò ra dinner. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ ti mọ́ rẹ̀, mo mọ̀ pé o ṣẹ̀ dé láti Nàìjíríà ni. Tí bíbá ẹ̀ wà important. Olóyè ò lè máa wá sí London káwọn kan máa sọ pé àwọn ní lọ ra dinner ticket, ẹ fi £600, ẹ fi lọ sí Nàìjíríà, ẹ fi £800. Not that we are forcing you to come. I expect you to have told me you are buying your ticket. Ọlọ́run àbò wà láṣìírí, ẹ ṣe extra hours, kẹ wá jẹun pẹ̀lú olóyè, kẹ wá engage ẹ̀. And àwọn Ìfẹ́lódùn dẹ́ni àwọn sì need the support. Èmi kọ́ lẹ máa fún lówó. Tẹ bá fẹ́ fèmí lówó tèmi, máa gbà lọ́wọ́ yín, but owó tiwọn, after the rally and the whole event, I'm not gonna start coming out and say ẹ sanwó fún Ìfẹ́lódùn. Ìfẹ́lódùn is just one out of many groups tó ń bẹ ní gbogbo abẹ́ YSDM. We have about 92. There is a lot to offer in the near future than the future that they are telling you in Nigeria. British will continue to look. I live in this country. They are telling lies. If I have the privilege to sit down with the prime minister, I will tell him that you're telling lies, that Nigeria is going to work. It's not going to work. And that is the reason why we must all come out on the 12th so that Sir Still Come, Sir Still Kama, I hope I pronounce it very well, our prime minister, Will understand that we are here asking for Yoruba nation. Our Yoruba people that live in the UK and also contributing our quota. Àwọn èèyàn wà níbi iṣẹ́ nísìn, our nurses sisters, our carers, àwọn tó ń lọ sí night, wọ́n ti resume, security, Uber driver, train driver. But I have a friend that is doing bus driver. Mo ní uncle mi náà tó ń ṣe bus driver. They do long hours. Ẹ̀yin tẹ̀lé ti disagree pẹ̀lú Ìgbòho tẹ́lẹ̀, maybe this is the time to reconcile. I am just telling you, because that 2 by 2 has nothing to offer. Mo mọ̀ pé wà lábẹ́ ètò nísìn tẹ́ ń sọ pé Koiki àti Ìgbòho rally wo ló tún kàn ní sáà ti gba country. You are stupid. You don't have any country, okay? Gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad tẹ́ ti disagree, maybe this is the time to reconcile. Ẹ wá kẹ wá rẹ kẹ wá yọjú sí Ìgbòho, torí ẹ ní ever rí 2 by 2. Ok, màmá retí call yín. Tẹ́ ẹ bá tẹ̀lé wá fún dinner, ó yẹ kẹ́ ti sọ fún mi pé fi ra aṣọ £25. Kò yẹ kí yẹn pẹ́ náà. Ẹ má yẹ káwọn tó wà nílé máa gbowó nìkan lọ́wọ́ yín. We can never give them everything they want in Nigeria. Tí bá fúnyàn ní 1 million nísìnyí, tó bá tún di 6 months, tó tún máa padà wá. A ní Mr. Koiki, mo tún nílò owó sí. It's not their fault, it's the economy. Nigeria inflation is two digit, two digit. Àwa náà máa ń consume iná àti paná. So in terms sọ ni pé the word Nigeria, orúkọ yẹn must come out of the world map. Spiritually, it is dead. There's no amount of your prayer that can revive it. If Baba, look, I keep calling Baba Adeboye. If you like, let him pray for Nigeria. Gbogbo ẹnu mo fi sọ, nothing coming out of Nigeria anymore. And that goes to the rest of them as well. I love him so much. That's why I'm calling him all the time. And I respect him. So ẹ̀yin tẹ́ bá mọ̀ Baba Adébóyè, ẹ sọ fún wọn pé Koiki Media ń pè wọ́n lórí program ní gbogbo ìgbà. He needs to come out and tell us what God is telling him about Nigeria. Because a lè máa gbọ́ àwọn tó kù ká má gbọ́ lẹ́nu Baba Adébóyè gangan. Tá a bá tẹ̀ gbọ́ lẹ́nu Kúmúyì. Pastor Adefarasin that told us the 1999 constitution is a contraction. He has kept quiet. So náà gbowó ni. Did they give him money? He can't talk anymore. Where's Fela Durotoye? My battery is running low and I got to go now. I will not come out tonight. I'm tired. I'm just going to go and relax with the, you know, with my family. And hopefully we'll kickstart again tomorrow. I'll download our videos to Motishe and share it all over the place. If you have never come across me and you are saying, "Shut up, it's not going to happen," time will tell if it's going to happen or not. Yugoslavia people disagree with some of their people that wants to go. Eventually, it break up. Soviet Union, not everybody agree. It breaks up. South Sudan, East Timor. Nigeria will not be the first country and the last country to break. Some people don't like the word break. It doesn't matter whether it dissolve, whether it the amalgamation, everybody will go their separate ways. And we can go and look, if it's because of your crude oil from the south, that's why you don't want Nigeria break. Although we get crude oil, we will even use our brain to bring money out of our land. Look, all the cars I'm showing you every day, electric. The future is bright. So ẹ má jẹ́ kẹ́ni kankan fool yín. Ẹ̀yin tẹ́ wà nílé ni mo sọ fún, because if you listen to those abroad, bámúbámú ni wọ́n, just like Délé Fárótìmí sọ, bámúbámú ni mo yó wo ọ̀rọ̀ tẹlòmíì. Mo ti lọ sí Costco lénìí, mo ti show video fún yín àbí? I wanted to go live but I couldn't get the signal there. Kí ni mo kàn lọ rà? Mo kàn ra omi, mo ra croissant, mo dẹ̀ ra chicken wings. I spent £15. Ìgbà tí mo délé, by the time I got back home, my daughter ó ti ń jẹ chicken wings pẹ̀lú chips. Àwọn ọmọ àwọn tó kù náà, àwọn náà ti ń jẹ. Kí lèmi náà jẹ? Mo jẹ chicken wings, mo ti mu gàrí. Ìyàtọ̀ kan ni pé milk ni mo fi mu gàrí mi, kò ń ṣomi, fresh milk. Bí ṣe wà báyìí nísìn, I'm still full up. Mo kàn lè mu tíì torí àwa lóyìnbó, I love tea wa. Tí bá ní mo tún fẹ́ jẹun nísìn, ẹ ikùn yìí ó ti wò ó, ti kún báyìí. Chicken wings mo jẹ mẹ́fà, £15. £15 in Nigeria today is about almost at 2,000 naira. We are looking about almost 20, yeah, about 20,000 naira. You love fufu, okay. Your eyes look like homemade fufu. Ìyẹn èmi náà àbí? Ṣé òun ṣe àwàdà náà bó ń bú mi? Bomb bastard. Àbọ̀rọ̀ mòye nísìn. Ẹ̀yin náà lè máa sọ fún mi pé Koiki, shut up. Èmi náà ti jẹ chicken wings, mo dẹ̀ ti mu gàrí. Àmọ́ káwa Jẹ̀bú à ń fi gàrí ṣeré.
Tó bá yẹ pé Nàìjíríà ṣiṣẹ́ ni, you probably be saying, "Shut up, Koiki, go and find something to do." Oh, níṣẹ́ ni. But you know that it's not working, but you just don't want to agree because Koiki Media. Oh, you are hearing a lot of things about Koiki Media. Go and ask who my father is before I go again in the last 9 minutes tó kù. Bàbá mi ló ń pè ní Alhaji Mọ̀jídì Ọmọ́táyọ̀ Kóìkì tí Ebenezer Obey kì. Tó o bá gbọ́nrin yẹn, lọ sórí Google, kó type in Constant Stars Ebenezer Obey. Bàbá mi ni Lucky. Bàbá mi gangan, bàbá tó bí mi gangan, òun ni. So òun ṣe ọmọ tó rí jẹ bẹ́ẹ̀ níbi tí yàn bá ti ń ṣe nìyàn bá ti jẹ. Mo lè máa ṣe wàhálà kémi náà máa jẹ nǹkan kan. Bẹ́ẹ̀ ni ẹ̀bà wo wà ń jàjẹ́ pa, because I've lived here for 24 years. 1998 ni mo dé ìlú yìí, but it took me 15 years kí British tó fún mi níwèé. So gbogbo pé ẹ ń sẹ́ pé British máa fún yín ní support, wọ́n ní fún wa ní support, but a gbọ́dọ̀ pariwo sí wọn létí. 15 good years ni mo fi wá sí Nàìjíríà, and when I came to Nigeria, it was a shit hole in 2015. I've told you the story. I saw people playing Baba Ijebu láàárọ̀ kùtùkùtù. You can't be doing all this prayer, prayer, prayer. You gotta go to factory. You gotta go and work. Ọ̀tọ̀ ṣé gbogbo àwọn tí wọ́n ń ṣe prayer l'abroad, ẹ rò pé wọ́n lọ sí ibi iṣẹ́ ni? Ibi iṣẹ́ lè lòmíì wà tó ti ń sọ amen, ó dẹ̀ ń pọ̀wọ́. Ìwọ wà nínú church 24/7, kí ló dé? Àwa lápá Jésù ni. Gbogbo àwọn tẹ máa ń rí tó wà l'abroad tó máa ń sọ pé amen, èmi náà wà lábẹ́ program yẹn. Gbogbo wa la ní nǹkan tá à ń ṣe. O kò lè sọ pé wà ní Nàìjíríà, o kàn lọ sí church lójoojúmọ́, kò ṣiṣẹ́ kankan tó ń ṣe, òun lọ sí mọ́ṣáláṣí, kí ló dé? You must find something to do, but you can't find something to do. That is why ẹ lọ́ rò pọ̀ mọ́ Jésù, ẹ wá wá miracle. I believe in miracle, but there must also be something before miracle will come. Bọ́ọ̀sì ló ń lọ ló ń bọ̀ nísìn, kò ságbèrò lójú títì. We just want a peaceful world, a peaceful life, kó tó di pa máa kú, because we're gonna die anyway. We pray we live long life like the Japanese people that die at 90 plus. The average Nigerian will die at 52 years old. That is even if you survive 52. Pẹ̀lú oríṣiríṣi tẹ́ ẹ̀ mú lénìí. A lot of you are drinking so many things that are fake. Táwọn ọmọ Igbo ń ṣe. Yes, àwọn ọmọ Igbo ló ń ṣe fake product. Yorùbá ló ń ṣe ritual, ọmọ Igbo ló ń ṣe fake. Tó bá fẹ́ bínú kó bínú. So we gotta control all these things. Prostitution, drugs, all kind of manners of things have destroyed Yoruba land. We gotta stop it. We gotta control it. And the only way we can do it is to first take back the sovereignty. Àkọ́kọ́ gbọ́dọ̀ gba sovereignty. And that's exactly what the flyer says here. If you look at it, we gotta take back the sovereignty. We gotta take back our sovereignty. Ẹni tó bá ti control territory, all manners of nonsense will be happening. Mo kí ibà òní. Then gbogbo ẹni tẹ́ ní àbí àpèyàn officially, gbogbo ọmọ Yorùbá tó ń wà ní UK pátá la pè. It doesn't matter whether we write you, we wrote you, we did not write you, we never got in touch with you. You have the right to come and express your feelings. We saw people being killed. Ṣé gbọ́, Mr. Sam ní, "I listen to the morning prayers while I'm at work." Yes, I we not that not people should not go to prayer, because we need prayer. But we are not, how can you be doing 72 hours, 8 hours, 8 days? Ah, kí ló dé? No industry. So do you those prayer will bring industry with this mad country called Nigeria? Do you think that your prayer will bring people to come and invest in Nigeria? Every single one of us to invest in Nigeria. I have invested in Nigeria. Walata has invested. My mom has invested. At some point, we got a shop in Trade Fair. We pack it up because you can't compete with our Igbo. Most of them are doing drugs, while some of them are legitimate business. We know that. Drug ló ń ṣe lọ́fín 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 yíwọ́ padà, while some of them are doing a legitimate business from the scratch. That's why I said, there's blood money all flowing all over Nigeria. If you are not doing politics, you are doing ritual. So we must put a stop to it. And the only way we can do that is for us to pull out. And that pull out is going to hurt some of us, but we got to unplug it by force. So don't expect America to give you their backing. Don't expect the European country. We must create the crisis to stop them from enriching themselves inside Nigeria while the Yoruba people are suffering.
Mo ń sọ fún bọ̀bọ̀ kan pé a ní gold lọ́ṣun State. Ọmọ India ni. Ó ní kí ni mo sọ? Mo ní gold. Òun tẹ̀ ní ṣàlè lọ síbẹ̀ ká lọ kó wá. Mo ní àwọn Chinese ló wà níbẹ̀. Ó ní rí. Ó ní gold. Do you know what you're talking about? Gold. Mo ní gold because ẹ rántí gold bar mi. Ó wà lórí fóònù yìí. Mo mọ̀ bí a máa sáré rí kí tó máa lọ. Tí n bá rí nísìn, I've shown you before. When Buhari was in power, they were moving gold on a daily basis out of Nigeria. Ojoojúmọ́ ló ń kó gold kúrò. Ẹ sáré wò bí a máa rí. Gold bar. Every week, Central Bank of Nigeria was bringing the gold to the airport and they were sending it to Swiss. I have all the evidence. Let me just see if I can show you quickly if I. Ń bọ̀. Àwọn wà níbí à ń struggle. Àwọn kan ló ń jí gold wa. Did you see that? Ẹ lè má rí dáadáa. Can you see it? Let me expand it. One way nìyẹn. Can you see the gold bar? You think I'm joking when I tell you that I have evidence of gold bar? I have all the receipts, all the people that were moving it, but kò tí ṣe èní. Let me show you one more time. Ń bọ̀. Did you see it? They were moving it on a Turkish airline. That is the Turkish airline, Turkish cargo. Can you see the Turkish? Can you see it? Àwọn àbí bàbá rò pé ríṣà ayé pariwo. Can you see all the gold bar? Can you see it? Every day they were moving gold out of Yoruba land. And what they do, I don't want to show the face of those guys. You can see the boxes that they were putting it. That is gold bar. Máa bú Koiki Media ọ̀dẹ̀. Máa túbọ̀ bú mi. So mo kí wa lẹ́ẹ̀kan sí. 3 minutes to the end of the program. Mo kí mọ́mísí mi lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ọmọ Yorùbá. And you can see when they put it on the weight, as they put it on the weight to know the total quantity of what they're moving out. That is the box of the gold. Gold ló kún gbogbo bíbà. Ìwọ wà nílẹ̀ Yorùbá, ìyà ń jẹ́. Ó wá ní ká má bọ̀ sí crisis, ká má bọ̀ sórí M1. It's up to us. Yorùbá nation, no going back. Oorun ayọ̀ la máa sùn wọn. Mo kí bàbá mi Agbóyèga Rufai. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní ilẹ̀ Yorùbá tẹ́ ń struggle. We will struggle, but we will arrive at that destination by fire, by force. No retreat, no surrender. Good night, and God bless Yoruba land. God bless Biafra. God bless the Arewa people. God bless the Scottish. God bless the Ambazonia. God bless everybody that needs that freedom to exit whatever they are going through at this particular time in the history of this crazy madness world. Good night. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé ká ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn. I can't wait to see you on the rally day. Ìyá yẹn send owó pé ká fi kún owó bus. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀gbọ́n mi Yẹmi Fátókì is the only one that is in Nigeria will be sending me money to buy coffee. Ẹ́ kò ní bàjẹ́ fún ẹ. Bá ń kí gbogbo àwọn family. I love you all. We will get to our destination, but we must not relent. That is the right word. Ọlọ́run á bá wa fi ọ̀run kẹ́ ìyàwó Janet Fashakin. Burial arrangement, I spoke to Evangelist Ige. She will be buried next month. It coincident or coincident, hey, it's almost the same day that we are running all our rallies and events in London, but there's nothing we can do to that. She'll be buried in New York. She's not be brought to Nigeria. She'll be buried according to her wish in New York. But from what I'm told and from what I've seen, she'll be buried between the 11th and up to the 13th of October. May her soul rest in peace. Àwa tó kù, we have a lot of work to do. Campaign must not stop. I'm sure that is exactly what she wants. Kọ́lọ́n bá wa dúró ti gbogbo family wọn. Kúlò aláwọ̀ mẹ́ta fún ìyá náà. Gbogbo àdúrà tí ẹ ti ń ṣe lọ́tún lọ́sì, kọ́lọ́n jẹ́ kó mọ́ wọn. Good night. Èmi náà ni brother yín. Ẹ má wàá gbàgbé iléeṣẹ́ tiwa náà tó ń pè ní Koiki Media.
We continue to need your support, just like AFP is asking for support, just like the Guardian newspaper, just like the BBC. Every contribution, we say thank you so much. Thank you to Clement and the others that support this platform. And if you're a silent listener, God bless you. And we hope you will remain silent. But one day, maybe we cannot meet each other on the 12th of October. Good night.